Máa gbọ́ tó lè rí lẹ̀ ni.
Ọ̀nà comrade.
Rí ẹgẹ́
Kò rí bẹ́ẹ̀ ni.
Speculation nìyẹn. Wọ́n tó wà nílẹ̀ tẹ́ tán dà kan sí ẹ lára tó lè pẹ́ yẹn sì wà bẹ́ẹ̀ tó lè wọlé lọ.
Kò rí bẹ́ẹ̀ ni.
Speculation ni.
Ok, àwọn tó wọ green yẹn tán dúró ti Wàsíù yẹn, iṣẹ́ wo la Kí ló yẹ kán ṣe?
Officials náà ni wọ́n. Kí ló kàn ṣe? Ó lè jẹ́ pé òun ò síbi kan bọ́ndú èèyàn.
Ní táwọn yẹn bá wọn drag ni pé ẹ lè wọlé, ẹ lè wọlé, ẹ lè wọlé. Táwọn yẹn ò bá wá rí drag tán, tó ti di level kó da nǹkan sí ẹni tí ó wà bàálù lára, because ẹni tí ó wà bàálù gbọ́dọ̀ wà psychologically alright kó tó gbéra rárá. That means pé ẹni tó wà bàálù yẹn gan ti wà psychologically imbalanced. Ó ń gbọ́ yẹn kó wà bàálù yẹn tó lè ti da nǹkan sí lára, anger ti kọ́ mi, ó lè misbehave kọ́sà àwọn tó kùnú bàálù lè ṣe.
Kí ni máa yẹn gan lọ ṣe lábẹ́ plane?
Ta ni?
Àní ogun tá fẹ́ plane plane bá wọ.
No, ẹ dúró. No,
Àní wọ́n ní kó má gbé wọlé. Wọ́n máa ní èjúlẹ̀ tẹ́jú ẹ pé you don't know me, you don't know who I am.
You don't know me.
Ẹ arrogance.
Ọ̀rọ̀ burúkú gan ni, you don't know me.
Ọ̀rọ̀ burúkú ni.
Ẹni tí bá ti ń dì pẹ̀lú ẹ, ọmọ ó ń dì pẹ̀lú ẹnu. Má wulẹ̀ sọ pé you don't know me.
You don't know me, who are you?
Ṣé ká wò
Èèyàn máa bá tiẹ̀ lọ ní.
The next question tó máa wáyé ó ní who are you?
Who are you ló kù. Ọtí ń dì pẹ̀lú máa ṣe you don't know me.
O ti wà denigrated. Who are you ló máa tẹ̀lé.
Ẹjọ́ tá a bá wò láti.
Because you don't know me ti dèdè gbéraga.
Ó ti lè gbé àwọn ẹ̀ wá sọ fún pé lẹ́yìn tó bá sọ fún pé you don't know, sorry, who are you?
Who are you?
Tó bá ní kí n máa ní and so what?
Èyí tí ń dìjà nìyẹn.
Ó ti
Ìjàkọ́, ìjàkọ́.
Èyí tí ń dìjà bẹ́ẹ̀, èyí tí ń dìjà.
Ìjàkọ́. And so what? You need to obey the rules. Are you above the law?
Ṣé rí, torí pé mo close mọ́ Alhaji Oríyọmí, ìyẹn ò sọ pé kí n mọ hùwà bàjẹ́ níta.
Ẹ ó wá o destroy Alhaji Oríyọmí nìyẹn.
Ibù pẹ̀lú kárátà mi yẹn.
Bẹ́ẹ̀ni, you messed him up.
Bẹ́ẹ̀ni.
If you are known with him, kádẹ́ mọ̀ ẹ́ pẹ̀lú ẹ̀ tó wá misbehave níta, you carry, o ti carry his own image along with you. You are mesmerizing his own image.
Ẹ wá gbọ́ èmi, ok.
So you understand tí mo sọ? Ó possible kò jẹ́ pé torí pé ó wà well linked. So understand, well connected.
And I need to oppress some people.
Ó dẹ̀ torí pé wà well connected pé kí ló ń ṣe yín?
Mo dẹ̀ fẹ́ oppress. Mo fẹ́ oppress.
Mo lè disturb
That's tí ò ní lọ.
President kan lè wà mí, mo lè ní kọ́ mọ́ mu.
Mo mọ, yes.
So àdéhùn kan tó wà peculiar.
Ẹ sẹ́ mọ̀ pé o bro
O lè gbé kó pupa wọ country mi náà.
Lọ country ẹ̀ lè gbóbì wọ bò mí.
O lè gbé bí mo bò mí náà.
Ẹ ó dẹ̀ dáńbò mi. Now tí mo fẹ́ sọ
Irú irùngbọ̀n tó ṣe, o lè gbówó bò mí irùngbọ̀n tó ṣe.
Mélòó mélòó àtò ká ló gògóró ni. Ká ló mi ni. Flask yẹn kiri. Mélòó mélòó, okay, ògógóró náà bẹ. Is that why I cannot go with you?
Please.
Kọ́dẹ̀ gbélé àbí.
Gbé.
If you love the love the flask, pour it away and go in with the flask.
Lọ rà mí lọ.
Even if they insist that you cannot go with the flask, drop the flask. Irú ẹnìkan kọ́ ló wà lọ́jà.
Èyí ò rí mi rà.
Go with it. Ẹ ṣe rí sacrifice to come with fame ó pọ̀ jù.
Mo fẹ́ dó lórí medical.
Ó pọ̀ gan.
Mo ń bọ̀, Ọlọ́run nìkan. Ọlọ́run like ẹbọ gan o.
Bẹ́ẹ̀ni, of course.
Torí pé Ọlọ́run like ẹbọ ló fi ní ká má gbé ẹbọ fún èèyàn àbí nǹkan míì, tó fi lóun nìkan ní ká máa gbé ẹbọ fún.
Bẹ́ẹ̀ni.
Bá a ṣe ń jí láàárọ̀ tá à ń sin àrúbọ sí
Àrúbọ sí Ẹbọ ọpẹ́, ẹbọ àdúrà, ẹbọ ọpẹ́.
Àdúrà. Ẹbọ
Ẹbọ àdúrà, ẹbọ àdúrà lẹ́bọ mi, bí mo jí ń rò àdúrà lẹ́bọ.
Àdúrà yìí pẹ́ ṣe èsì ọ̀nà.
So àwọn ẹbọ yẹn, ohun Ọlọ́run ọ̀fẹ́ tá à ń ṣe fún ènìyàn ká mọ̀ ṣe fún òun, ẹ tá à ń ṣe fún òun ká mọ̀ ṣe fún ènìyàn àbí nǹkan míì.
So your position as a somebody who has fame.
Lọ́lọ́run fi ta. So ẹbọ wà tí ẹni tó bá ní, thank you sir, ẹbọ wà tí ẹni tó bá ti lóko, tó ti lókì, tó ti dìlú mọ̀ká, tó náà mọ̀ rú.
Demands a lot of Ó ní tó lè ṣe.
Ẹbọ ìpamọ́ra,
Àti submissiveness.
Ẹbọ sùúrù, ẹbọ àìnígbéraga, tó pé tí wọ́n bá bí èèyàn mọ kọ́ dànù.
Bẹ́ẹ̀ yẹn ló
Ẹbọ kéèyàn wà discipline, kọ́ sá fún indiscipline. Tó pé tá a bá bímọ indiscipline, kọ́ dànù.
Ṣé nǹkan tá à ń sọ ní ìsìn ni pé.
Ìsọ èmi ń sọ̀rọ̀ tèmi ní, èmi ọ̀sán kankan.
Àní the inference Listen to me, o lè fault sacrifice.
Mo fẹ́ pọ̀tì ọ̀rọ̀ yẹn o, mo fẹ́ pọ̀tì ọ̀rọ̀ yẹn o. No, mo fẹ́ pọ̀tì ẹbí gan.
The inference we are talking ni pé ẹni tó bá ní fame tí ó ṣe, ó wà indisciplined, tàbí kó jẹ́ pé ó wà arrogant, tàbí kó jẹ́ pé ó wà ọgbẹ́ tí mo sọ opposite gbogbo tá à ń sọ ni.
Á yí gbogbo ọ̀rọ̀ yẹn padà padà. Á yí padà ni.
So in other words.
Èmi ò fẹ́ ká bú wá sí mi.
No, no, we are only trying
No,
Mo fẹ́ ká kọ́ kárí gbogbo àwa tá a dá lóko ni o tá Táwọn èèyàn mọ̀ ní.
Òun náà ni. Irú yín báyìí ní ìsìn.
Myself inclusive.
Irú yín tí a bá gbé flag, irú sẹ́mi kìíní ẹ̀ machine yẹn, tá a máa ní ejùlẹ̀ tẹ́jú ẹ pé you don't know me, you don't know who I am.
You don't know me.
Ẹ arrogance.
Ọ̀rọ̀ burúkú gan ni, you don't know me.
Ọ̀rọ̀ burúkú ni.
Ẹni tí bá ti ń dì pẹ̀lú ẹ, Ọmọ ò ń dì pẹ̀lú ẹnu. Má wulẹ̀ sọ pé you don't know me.
You don't know me, who are you?
Ṣé ká wò
Èèyàn máa bá tiẹ̀ lọ ní.
The next question tó máa wáyé ó ní, "Who are you?"
Who are you ló kù. O ti ní pẹ̀lú máa ṣe you don't know me.
O ti wà denigrated. "Who are you" ló máa tẹ̀lé.
Ẹjọ́ tá a bá wò láti.
Because you don't know me ti dèdè gbéraga.
Ó ti lè gbé àwọn ẹ máa sọ fún pé lẹ́yìn tó bá sọ fún pé you don't know, sorry, who are you?
I don't know you. Who are you?
Tó bá ní kí n máa ní, and so what?
Èyí tí ń dìjà nìyẹn.
Ó ti
Ìjàkọ́, ìjàkọ́.
Èyí tí ń dìjà bẹ́ẹ̀, èyí tí ń dìjà.
Ìjàkọ́. And so what? You need to obey the rules. Are you above the law?
Ẹjọ́ tó bá ṣe, ẹjọ́ àwòrán angle medical.
Medical.
Tó bá ṣe pé ẹni yẹn àmọ́ ailment tán ni. Tó bá ṣe pé wọ́n sọ ń sìn, wọ́n ní wọ́n máa ń di flask yẹn kiri gbogbo bí tán.
Element tó bá ní olójú òògùn tó lè gbé wọlé, what are you talking about?
No, ẹ dúró.
À ń sọ̀rọ̀ rules.
Ẹ dúró, mo máa
Element tó ṣe jìnnì fẹ́ wọ aeroplane ni.
Ah, ẹ kò sí bó di dídí.
Wọ́n ní first aid bẹ́ẹ̀.
Wọ́n ní bẹ́ẹ̀ declare àkẹ́tọ̀ rẹ̀ pa ara yẹn ò yá. Wọ́n tọ́jú.
Tó ń sọ̀rọ̀ ẹ̀sẹ̀ tó ṣe ó lè sọ pé ìṣẹ́jú mẹ́wàá mẹ́wàá ní gìrìdé o, wọ́n mọ̀ tí wọ́n ṣe wọ́n
Wọ́n lè ṣe pé reason tó ń gbé lọ́wọ́ nìyẹn o. Kálukú dẹ̀ kó spoon lọ́wọ́. So ó lè ṣe pé.
Àti lẹ́yìn tẹ́ wọ́n múnú plane tí wọ́n ní tí ò wọ Mẹ́kà.
Ní àárọ̀ àná, ẹ máa gbọ́
Lọ́jọ́ wo ẹ̀tún nínú plane tí ò wọ Mẹ́kà.
Kò sẹ́ńtì ọ̀lẹ́ education.
Kò sẹ́ńtì education o.
Kò sẹ́ńtì ọ̀lẹ́ education bí.
Informal, formal education wà.
I'm talking of formal experience.
Experience, skill education wà.
Traveling is part of education.
Traveling education ni.
Okay.
Eh?
Traveling is part of is part of ṣé ẹni lọ́dún wájú plane? Ṣé ẹni lọ́dún wájú plane?
Mo lè fẹ́ ya fọ́tò tí ò bá lọ. Mo lè fẹ́ ya fọ́tò.
Wọ́n tá a bá bá mú tá a bá bá.
A ti bú ìjọba wípé àwọn náà ṣe àwọn nǹkan tí o.
Ìjọba kọ́ la Personnel.
No, kí ìjọba ṣe ń bì?
No, ìjọba Institution.
Ìjọba ò ṣe kankan o.
Kí ìjọba ṣe ń bì?
Ìjọba ò ṣe kankan o.
NCAA as a
Kí náà ṣe ń bì? Kí náà ṣe é ṣe?
Ah ah, kì í ṣe wọn ò ní officials níbẹ̀ yẹn ni pé tẹ̀sán wọ́n ń check wọ́n ṣe
Wọ́n ṣe gbogbo ẹgbẹ́ àti clear wọn.
Kí náà mo sọ yìí pé àní bóyá a sọ yìí pé bóyá kí náà mo sọ inefficiency ó lè play lọ́dọ̀ tàwọn náà lápá kan. Pé kán má tẹ̀lé àwọn rules ẹ̀ tẹ̀lé.
Sórí Wọ́n ṣe ń bọ́, mo jẹ́ ìsọ̀kan fún ẹ̀fẹ́ mi. Ká pé checking points mẹ́ta ló wà. Checks and balances ní gbogbo ẹ̀. If you pass through one, you cannot pass through another.
Tẹ́ bá ti
Olùfidẹ́ pé wọ́n dá dúró níbẹ̀ yẹn because it's part of the system. Do you understand? So the system really work.
Nínú ìjọba ṣe wọ́n ṣiṣẹ́ wọn náà.
Wọ́n ṣiṣẹ́ wọn náà, system yẹn ṣiṣẹ́.
Ibi tí àwa kan ní mo ní ká tún fojú wo ni.
Ká pé gbé wọnú kíní tó wọ́n mú láàrin kíní, wọ́n béèrè wọn pé kí lẹ̀ ń wò tó fi gbé wọnú plane báyìí tó mú ògógóró.
Tó fi rí bẹ́ẹ̀. Iṣẹ́ Inú plane gan wọn máa ta wine.
Omi.
Yóò àbọ̀ regulated one ni wọ́n ti mọ iye tí yẹn gbọ́dọ̀ ní. Iṣẹ́ tó lẹ́ kí wọ́n tẹ̀tẹ̀ iṣẹ́ tó lè pa yín tẹ̀mọ̀ sàwọn èèyàn léṣe.
Content ẹ̀.
Ṣe ti get it? Now Now, honourable speaker, ìwà tí awakọ̀ bàálù náà wọn ìyẹn náà kú díẹ̀ káàtó.
Irú tí mo sọ pé for ailment.
Yẹn ló ṣe o.
Òun náà ní anger issue. Nínú òfin iṣẹ́ wọn, no matter what, yóò dúró ń bẹ̀ yẹn, yóò communicate nínú ilé. Wọ́n wá gbé ẹni yẹn kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò ṣe pé yóò move bẹ́ẹ̀ nígbà tó náà ń wa mọ́tò pé o dúró wájú mọ́tò mi nífọ̀kọ̀ pa ọ́ dànù.
Objection.
Ó ti gbà pé bàálù ló náà wà.
Objection. Àwọn tó wọṣọ tó dúró ti Wàsíù Àyìndé yẹn.
Officials yẹn.
Officials wọn ti wọ́n bẹ́ẹ̀.
Ẹ̀rù ń bà wọ́n àti Ẹ̀rù ń bà wọ́n àti ẹ̀rù ń bà
Ẹni yẹn sọ pé ó wà time back.
No, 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 kò ní time, kò ní time, kò ní time, kò ní time, kò ní time.
Oh, I thought But according to report lady yẹn, ó ní 08 kìíní kan ló yẹ káwọn gbéra pé ó kìíní kan.
Tí plane bá ní delay sáré parẹ́ ni. Ìsọkúsọ ló ń sọ o.
Well,
Bí bó ṣe wà nù bàálù yẹn, èmi ti wà nù bàálù d'Àbújá síbàdàn ní ìdákòńtọ̀. Senator kan tó ń sojú wa ní Ọ̀yọ́ State ń bì, wọn ò mọ̀ pé mo wà nù bàálù ìjọ náà, tí wọ́n ń bá oníbàálù fa wàhálà, tí wọ́n ní wọ́n dìde bí ẹjọ́ Sẹ́nu Ọ̀yọ́ State.
Àwọn sí òmọlẹ̀. No, mo tún rántí tó sí òmọlẹ̀.
Nígbà yẹn kì í ṣe sí ìtúsí ọmọ yẹn ti pẹ́ tí mo sọ yìí ti pẹ́. Wọ́n ní ká dìde ibi tí wọ́n jókòó sí yẹn pé air waitress àwọn ẹ̀ kó jókòó bẹ́ẹ̀, pé kì í ṣe cabin crew, àwọn cabin crew ẹ̀ kó jókòó bẹ́ẹ̀, pé kì í sáàyè wọn.
Kì í ṣe passenger
Ṣé literate ni? Ṣé kò mọ̀ pé
Wọ́n ní senator ní ẹ̀mí illiterate ní Wọ́n ní senator.
Ẹ má worry, jẹ́. Wọ́n níbi táwọn ó jókòó sí nìyẹn. Honourable speaker, àfà fún 30 minutes. Bàálù ò gbọ́dọ̀ lọ láì jẹ́ pé wọ́n settle Ẹ̀yà bó ṣe wà sálẹ̀ yẹn, àwọn tó yẹ kán gbé wọn, tí wọn ò bá tí ì pọ̀ tó, wọn tún pe àwọn míì.
Gbogbo nǹkan bá wà in order.
Báwọn tó ń bá wọn- ọ̀tọ̀ làwọn tí ó bá wọn sọ̀rọ̀ tó yẹ pé tí wọ́n fi fẹsẹ̀ ara wọn rìn. Tí àwọn yẹn ò bá ríṣẹ́ ẹ̀ ṣe, tó yẹ pé gbígbé lọ tọ́ sí, wọ́n á clear gbogbo foot yẹn kó tó di pé aircraft gbéra. Ṣé kéwọ́n nìkan ló fẹ́ ṣe lóṣù bẹ́ẹ̀?
Ẹ máa gbọ́ tó ṣẹlẹ̀ níbí o. Lady yẹn, wọ́n ti tilẹ̀kùn, wọ́n lè lérò pé wọ́n ti settle nǹkan tá a fẹ́ ṣe. That's why ẹ máa gbọ́ tó lè rí lẹ̀ ní.
Ọ̀nà comrade, kò rí bẹ́ẹ̀ ni.
Ẹgẹ́
Speculation nìyẹn. Wọ́n tó wà nílẹ̀ tẹ́ tán dà kan sí ẹ lára tó lè pẹ́ yẹn sì wà bẹ́ẹ̀ tó lè wọlé lọ.
Kò rí bẹ́ẹ̀ ni.
Speculation ni.
Ok, àwọn tó wọ green yẹn tán dúró ti Wàsíù yẹn, iṣẹ́ wo la Kí ló yẹ kán ṣe?
Officials náà ni wọ́n. Kí ló kàn ṣe? Ó lè jẹ́ pé òun ò síbi kan bọ́ndú èèyàn.
Àwọn tó wọ green yẹn tó dúró yẹn.
Ṣé bọ́ǹbà sọ̀rọ̀? Ṣé bímọ yẹn ló standing akínbó yẹn? Ṣé bọ́ǹbà sọ̀rọ̀?
You don't get it. Àwọn tó wọ green yẹn, nígbà tí Ara àwọn méjì inú wọn ó bíi mẹ́rin náà ni. Èyí tó bá jẹ́ pé òun tó join wọn, á jẹ́ pé ètò wọ black yẹn ló join wọn as security. Ní táwọn yẹn bá wọn drag ni pé ẹ lè wọlé, ẹ lè wọlé, ẹ lè wọlé. Táwọn yẹn ò bá wá rí drag tán, tó ti di level kó da nǹkan sí ẹni tí ó wà bàálù lára, because ẹni tí ó wà bàálù gbọ́dọ̀ wà psychologically alright kó tó gbéra rárá. That means pé ẹni tó wà bàálù yẹn gan ti wà psychologically imbalanced. Ó ń gbọ́ yẹn kó wà bàálù yẹn tó lè ti da nǹkan sí rárá, anger ti kọ́ mi, ó lè misbehave kọ́sà àwọn tó kùnú bàálù léṣe.
Kí ni máa yẹn gan lọ ṣe lábẹ́ plane?
Ta ni?
Àní ogun ọ̀tá fẹ́ plane bá Àní wọ́n ní kó má gbé wọlé.
No, ẹ dúró. No, ẹ mọ̀.
Kí ni bá gé wọn lórí, wọ́n bẹ̀rẹ̀.
Ṣé wọ́n bẹ̀rẹ̀? Okay, no, he was running.
Ọba sọ̀rọ̀ kọ́ náà sí.
I think he was running. Àwọn yòókù ò sá lọ, báwọn ṣe sá lọ, wọ́n sá sẹ́yìn, àwọn ń sá lọ.
Kí ni bá gé wọn lórí omi wọn jẹ̀bi dọ́sà.
Ẹ ẹ get mi.
Ọ lè Gẹ̀ẹ́sì ẹ̀.
Ṣé bí ọbí márùn ni wọ́n jọ dúró? Kí ló táwọn yòókù náà sáré gbà bí táwọn náà sáré gbà lọ táwọn ṣe fi sẹ́yìn?
Àwọn tó kù ti mọ, wọ́n ti mọ ibi tí iṣẹ́ tí wọ́n ní.
Ṣùgbọ́n àwọn wà àwọn wà nèyí, àwọn ò mọ̀ yí pé bí ó ṣe lọ nù.
Ẹ náà.
Lórí bí wọ́n ṣe lọ bí ìgbẹ́rẹ́.
Ó mà ló bẹ̀rẹ̀ bí ẹni pé kí n fẹ́ gé orí ẹ̀yẹ wọ̀ tó fi sáré bẹ̀rẹ̀.
Kí ni bá gé wọn lórí nìyà?
Ó fẹ́ gé orí wọn ni o. Ó fẹ́ gé orí.
Ó sáré bẹ̀rẹ̀, ó sáré bẹ̀rẹ̀.
Àwọn yòókù
Àní ẹja sọ̀rọ̀ ẹ̀ tó wà bàálù gan, ẹja sọ̀rọ̀ pilot.
Báyà yẹn sì le.
Now the issue about the pilot is this: wọ́n ti hangar pilot already.
Thank you.
Now pilot náà tó dẹ̀ wà níbẹ̀, she has a duty to perform. Ṣé n gbọ́ tí mo sọ fún yín? And emotions tẹ̀lé náà, ó ti wà emotional, ó ní emotional imbalance bó ti wà yẹn. So òun náà ó gbọ́dọ̀ fi sùúrù ṣe é. She just need to call people. Kò yẹ kó enter into argument.
Ok, kó face nǹkan tó ń And I don't think it's a baby pilot.
Kò yẹ kó enter into argument. Sorry Sorry is not possible for you, and you call people that will take up the whole thing, tí wọ́n á gbé tàbí tí wọ́n á sọ fún pé.
Because inú ọ̀rọ̀ tó náà sọ, bóyá kò yẹ kán tiẹ̀ Bóyá kò yẹ kán tiẹ̀ sọ̀kalẹ̀ gan, torí wọ́n láwọn bá wọ́n láwọn bá wọn sọ̀rọ̀.
Ebi security agencies náà wà. Ẹ̀mọ́ tó play Ní tó play Nigerian factor ní tó play bẹ́ẹ̀ yẹn. What played out is Nigerian factor, the arrogance of power, arrogance of people who have influence.
Thank you. Thank you.
Tó play out nìyẹn, unless we stop that rubbish. Ebi senator kan ló gbá, àbí rep kan ló gbá yẹn kan létí torí kó sọ fún pé wasting my time, ó gbá etí ẹ̀.
Ẹ̀gẹ́ yẹn sọ
Ẹgbẹ́ nìkan ló lọ sí ṣọ́ọ̀bù tó na obìnrin tó ń ná yàn náà kùnà. We should stop all this rubbish because you are in position.
Wọ́n ní any delay cost airline a lot of money. It's a lie. No, it's a lie in Nigeria.
Torí kẹ̀yẹ́ Mo
It doesn't apply to Nigeria. It doesn't apply to Nigeria factor. Ah.
Ok, lẹ sọ pé there are differences.
Ìlú òyìnbó ni bàálù ló ti fẹ́ẹ̀lì tí wọ́n mọ̀ bẹ̀ yín, tí wọ́n tún fún yín ní kí ló kọ rẹ̀ gbàmọ́ bínú. Kì í ṣe Nàìjíríà ń bí tí wọ́n kàn cancel.
Wọ́n lè gbà ẹ́ lọ Sókótó láti bí kò.
Wọ́n kàn cancel ẹ̀, wọ́n ò ní sọ̀rọ̀ ó tún jẹ́ local.
Sáwọn Sáwọn normal.
No compensation, no compensation. But this
But àwọn tó wà lọ Sókótó, the minister of aviation, wọ́n ensure pé wọ́n.
Wọ́n wà lọ Sókótó.
Àwọn náà tún wà lọ Sókótó.
Bó ní lọ, bó ní lọ.
Ọ̀tọ̀ níbi tó ń lọ, wọ́n wà lọ Sókótó. Àbẹ̀lú tẹ̀lé wọn.
Ara Ara ògógóró tá à ń sọ ni.
Wọ́n àdé sọ fún wọn. Wọ́n sọ fún wọn.
Ẹbí SOJ.
Wọ́n kàn bára wọn Sókótó ní abẹ́lú.
Ní award tó lọ represent mi, tó lọ bá mi gbà ní Germany ní Frankfurt nígbà tẹ́mi pẹ́ kí n tó kúrò Nàìjíríà tí mo kúkú fi gba UK lọ, ẹbí SOJ léèrè nǹkan kékeré náà ló ṣẹlẹ̀ ní airport.
Ní airport.
Bóyá wọ́n late tíntínní, wọ́n lọ, wọ́n late jẹ́, wọ́n á lọ fi wọ́n sòtẹ́, wọ́n tọ́jú wọn. Lẹ́yìn ṣe $1,000 bí nǹkan náà fẹ́yàn kọ̀ọ̀kan, kò tó, ó ju owó tí ó fi wọ bàálù lọ.
Because time wọ́n wà time conscious.
Owó ju owó tó fi wọ bàálù gangan lọ. Owó yẹn lọ́nà tó fi kúrò Germany, ẹbí SOJ.
Àmì bàbá onírùngbọ̀n yẹn kẹ́, but àwa onírùn yẹn ń bí.
Abẹ́ ti ní ni, abẹ́ ti ní ni.
But we have to start making use of.
Apology gan ó lé lẹ́nu wọn.
Ẹni tẹ́ náà wà lọ Sókótó, bó ní plane lọ tẹ́lẹ̀.
Ẹ̀jẹ̀ àkọ́kọ́ ní Sòkòtò mi ká tó lọ Sókòtò.
Láì ṣe Buhari ló ní pé are we going to Kano sí
And the minister got involved. Minister got